Ta ló pè wá tá a gbọ́dọ̀ dá lóhùn? Ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ẹni tó pè wá pọ́n ṣègbéyàwó tọ́jú ọ̀ràn àyàn lórí wa pé ká dáhùn, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Torí pé Ànábì sallallahu alayhi wa sallam sọ pé idha da'a ahadukum akhahu, tẹ́nìkan ní yín bá pọ̀ ọmọ ẹ̀yà rẹ̀, ta ló ọmọ ẹ̀yà wa? Mùsùlùmí ni o. Ẹni tí èsè mùsùlùmí èsè ọmọ ẹ̀yà wa o. Al-muslimu akhul Muslim, mùsùlùmí ọmọ ẹ̀yà mùsùlùmí ni. Ohun yòówù tó bá pa àwọ̀ àti kèfèrí pọ̀ kìí sọ ọmọ ẹ̀yà rẹ̀. Kí ẹ tètè yànnàná rẹ̀, kìí sọ ọmọ ẹ̀yà rẹ̀. Mùsùlùmí lọ́mọ ẹ̀yà rẹ̀. Olúwa náà sọ fún wa pé innamal mu'minuna ikhwa. Àwọn múmìnì wọn jẹ́ nǹkan kan síra wọn àyàfi ọmọ ẹ̀yà. Ọmọ ẹ̀yà làwọn mùsùlùmí. Tí mùsùlùmí bá pè wá, òun lá dá lóhùn. Torí pé Ànábì sallallahu alayhi wa sallam wọ́n sọ pé haqqul muslimi alal muslimi sitt, mẹ́fà ó náà ní wọ mùsùlùmí lórí mùsùlùmí. Nínú wàyí, Anabi sallallahu alayhi wa sallam wọ́n fi hàn wípé idha da'aka fa ajib, tó bá pè ọ́ wá síbi oúnjẹ àpèjẹ dá lóhùn. Eléyìí túmọ̀ sí pé gbogbo àwọn àdìsí míì tó ní tó bá pè ọkọ dáhùn, àwọn àdìsí yìí ń yan wípé ẹni tí ó pè ọ́ tó fi dáhùn yóò jẹ́ mùsùlùmí.